Whole world is in pain. Ẹ jọ̀ọ́, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àbópayé ti fẹ́ dé. Fẹ́ dé. Àbópin ayé ti fẹ́ dé.
Kọlọ́run ṣọ́ wa tọkọtaya.
Tọkọtaya.
Kọlọ́run ṣọ́ wa tilé toko. Kọlọ́run dáàbò bò wá o.
Àbópin ayé ti fẹ́ dé.
Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. Ẹni Ọlọ́run yàn ló ṣe lógo. Ṣe mí lógo Ọlọ́run mi. Kàmí máa wọn àyànfẹ́. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ìjì ń jà lọ́tún lósì. Afẹ́fẹ́ burúkú ń fẹ́. Ọlọ́run mi jọ̀wọ́ o. Oh, ah, ah, ah. Ọ̀gẹ̀nẹ̀. Oh, oh. Oh, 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 oh.
I know it's really a hard time for every one of us.
I know it's really hard.
Just take the normal precautions. Stay at home. Wash your hands.
Wash your
And let us all pray to God to show us His mercy.
Let us
This phase shall pass, and we will be fine again.
Ọbọ̀lúwa mi kì í ṣe ká, ó dá mi lójú pé rere lolúwa mi ṣe.
Say, whoa, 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 whoa. Stay strong, my people. Oh, oh. No be time to fear be this. Oh, oh. Help your neighbor and do the right thing. Oh, stay safe.
They say, show love, show care. Ó dá mi lójú o, pé rere, pé rere lolúwa mi ṣe. This face shall